The world is broken.
I said get out.
Sadness, sorrow, and killing.
Leave my house. I don't want to hear anything. Just go. Go. Just move out. Go.
Sister, help me out now.
Truly the world
You came to this house. You asked me to borrow you trinkets and I gave it to you.
Yes.
Nígbà tí mo dẹ̀ ń fún ẹ, mo fún ẹ léè tó worth ẹ, mo fún ẹ léè tó fit ẹ, ó ní kò wá expensive.
Yeah, but
Pé èyí tó yẹ pé tó bá ti wọ ojú agbo wọn máa rí ẹ, mo dẹ̀ fún ẹ ní gold mi.
glow.
Now you are here telling me that olè kan gbà ní ọwọ́ ẹ. You better follow the thief or else.
I'm not telling lie. I was robbed. They took it from me. They took everything from me. Mi ò parọ́. Ah, ẹ tí bá mi dúpẹ́ kan pé wọ́n pa mí.
Wọ́n bá lè ti pa ẹ́ o. No, sincerely speaking, because being alive now kò sí nǹkan tó fẹ́ dà fún èmi.
Ah! Ah!
For your information, do you know how much I bought that gold? I bought it 200,000 naira. Of course, yes.
200,000. Ah! Gbèsè dé.
So do you know the amount I'm talking about? So you better move out now and look for my money or you look for my gold.
Gbèsè wọlé o. I even thought it's 60K or 20K.
God. A whole me, 60K.
200,000. Ah!
Listen to me and listen good. I'm only giving you 3 days.
Ah!
Uh-huh.
3 days.
Just 3 days to provide my gold or my money.
Ah! Ló bá tán.
If you like, kó sá wọ abẹ́ ìyá ẹ̀.
Ah!
Èmi yìí máa wá ẹ rí.
Ọjọ́ kan dédé dé.
You and your family, you will all pay for this. Now move out.
Ah, ah, sister, please. Just consider. There's no I can get it within 3 days.
Please move out.
3 days. There's no I can get it within 3 days.
Just go. I said go.
Sister.
Please, just go.
world.
Go.
3 days.
Go, go, go.
Truly the world is broken. Sadness, sorrow, and killing. Truly the world is broken, but you can make a difference. You and I can make a difference in this broken
Máa jọba lọ. Olúwa, ọba tá kò lè rọ̀ lóyè.
Prophetess.
Ah, ah. In the presence of the Lord, there is fullness of joy. Kí ló ṣẹlẹ̀, Sister Rebecca?
Prophetess, ẹ jọ̀ọ́, mo need help yín financially ni.
Financial help.
Yes, ma.
That's good. Ẹ fẹ́ bẹ̀rẹ̀ business.
Ah, business, I want to pay some debt.
Ẹ́
Debt.
kí ló ṣẹlẹ̀?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọ̀rẹ́ mi fẹ́ ṣe party.
Ẹ party.
Ó wá di pé I wanna look nice.
Ẹ gbọ́dọ̀ look nice. That's good.
Èmi náà fẹ́ look nice, mo bá lọ.
That's good.
Mo lọ yá gold.
Ẹ yá gold.
Mo yá gold.
Original one.
Original ni, kì í ṣe fake.
Mo like yín, ẹ̀ kì í yá nǹkan kékeré.
So that màá lè look nice lọ́jọ́ yẹn.
Good one. Eh.
And the thing about it is that the gold is very, very expensive.
Wonderful, wonderful, wonderful.
But unfortunately, prophetess.
Unfortunately, Calm down. Ẹ jẹ́ kí n understand dáadáa.
Unfortunately,
Unfortunately or fortunately?
unfortunately, the gold was stolen.
Oh, stolen.
Mo lè gba gold.
Ah, oríire.
Ọ̀rẹ́ mi sì lóun fẹ́ gbowó gold ni.
Báwo ló ṣe wá kan ti prophetess?
Ẹ ṣe mọ̀ pé nice.
Bẹ́ẹ̀ni.
Ẹ good gan ni.
Ẹ̀hẹ́n.
Ẹ kind. Torí ẹ̀ mo ṣe wá wá bóyá ẹ lè yá mi ní 200,000 yẹn ni.
Ẹ́ kẹ́ẹ̀fì ṣe kí ni?
Kíkọ́ mi sọ gbèsè yẹn ni. Ẹ good o, ẹ good. Ẹ tún bá mi prove ẹ fáwọn èèyàn pé nice.
Mi ò nice!
Ah,
Ee, èmi mi ò nice tó bá ti jẹ́ pé a máa san gbèsè padà.
ah.
I am not nice.
Gbèsè dé o, gbèsè dé.
I am contented with what I have. Ẹ lọ yá trinket, ẹ lọ yá gold oní gold 200,000. Látijọ́ tẹ́ ti mọ̀ mí. Do I make use of gold? Have you ever seen me use anything?
Ẹ like ẹ ni.
Mi ò like ẹ̀ torí pé mo ṣe ìwọ̀nba tí mo lè ṣe ni mo ṣe. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ like ẹ̀ báyìí, ẹ ti wọ gbèsè. Torí pọ́n ti jí gold yẹn, ẹ kú oríire. Nínú Bíbélì, àwọn ọmọ wòlíì, wọ́n nídìí àáké. They wanted to borrow an axe. But you know what they did? They went to the prophet to inform the prophet that they wanted to borrow the axe. And when they got it, unfortunately for them, orí àáké yẹn ó bọ́ sínú odò. You know what they did? Torí pé wọ́n ti sọ fún wòlíì tẹ́lẹ̀ pé àwọn fẹ́ yá nǹkan. They went back to the prophet and he came to them. Ọlọ́run dẹ̀ ṣe orí àáké yẹn ó padà wá sórí omi.
Gbèsè wọlé o.
Níjọ́sí náà, ṣe rántí pé bẹ́ẹ̀ ṣe gbẹ́ni wá síbí náà nìyẹn tẹ́ bẹ̀rẹ̀ sí ń sunkún.
Ah,
Tẹ́ lọ yá bàtà àti báàgì.
Party náà mo fi lọ.
Party náà lẹ fi lọ, àbí? Be contented with what you have. When you are contented, when you wear whatever you have, people might even see you and give you things. Ṣé ọ̀rẹ́ yín yẹn ò tí bẹ̀rẹ̀ sí fọlọ́pàá wáyé? Kẹ́ ẹ fún mi nọ́mbà ẹ̀ kí n tètè pé.
Kẹ́ lè má mi bẹ̀rẹ̀.
Mo fẹ́ bá yín pè é kí ní kó káwọn ọlọ́pàá wá kó wá gbé yín bí.
Prophetess.
Ah, bẹ́ẹ̀ ni.
Ti fẹ́ dákú ṣòro mi
Ó máa pọ̀ sí. Kẹ́ ẹ bá lè tètè sọ̀bẹ̀, kẹ́ ẹ tètè wá owó lówó ní káàkiri.
In this broken world of ours, we can touch lives and turn situations around if we make up our minds to make a difference in this broken